Àlọ́ olóńgìní tí gàjà o, lẹ́kúnlé olóńgìní tí gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Ẹ kú dédé àsìkò yìí, owó olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò Àṣírí Ayé pẹ̀lú Yèyé Oge Òrèǹté àti Bàbá Àlùbáríkà. Àwọn ẹbí dànù ní ìlú Gbódú ní Ìkòròdú. Lẹ́yìn lórí ètò, kí la fẹ́ sọ? A fẹ́ lọ sí orí tewétegbò àrùn tí ń ṣe ọmọ ènìyàn, òun la fẹ́ lọ. Ṣùgbọ́n ṣáájú ohun gbogbo, bàbá, bàbá, kí gbogbo àwọn ará ilé lẹ́kọ̀ọ́ rẹ̀.
Ọlọ́run já sọdún ayọ̀.
Aláwọ̀.
Yèyé Oge, ọdún yìí ó ṣojú ẹ̀mí wa.
Àmín.
Ebi ò ní lù wá pa.
Àmín.
Ara àánú gbà.
Àmín.
Àrògòlò.
Àmín.
Ara yé ṣe.
Àmín.
Àní rí dààmú. Ọlọ́run á dúró tì wá ní gbogbo ibi, ní gbogbo ọ̀nà. Ọdún yìí ọdún ayọ̀ ni.
Àmín.
Ẹni tí ń bẹ lọ́hùn ọkọ yóò rọkọ, ẹni tí ń bẹ lọ́hùn ọmọ yóò rọmọ, ẹni tí ń bẹ lọ́hùn aya yóò ráya. Èyí tó tọ́dún yòókù tí ó fi parí iṣẹ́, Ọlọ́run jẹ́ àrídùnnú ibẹ̀.
Àmín.
Ọlọ́run wọ́n jà mọ̀ kúrò ayé o, wọ́n jà mọ̀ kúrò ayé o. Orí bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ rẹ̀.
Àṣẹ Èdùmàrè, àmín, èèmẹ́ gbogbo ẹ̀ lásọpọ̀ ẹ̀ kó lè jẹ́ gbogbo àwọn èèyàn tí ń bá ń gbọ́ wa. Bàbá, lè ní a fẹ́ lọ sí orí àìsàn ẹ̀jẹ̀ ríru, àwọn olóyìnbó á ní high blood pressure, ẹ̀jẹ̀ ríru. Ṣáàrùn ni tàbí àìsàn, kí ló fà á?
Ah, Yèyé Oge, ẹ̀jẹ̀ ríru, ẹ̀jẹ̀ ríru sórí tẹ́mi ò bá balẹ̀ ní máa fa ẹ̀jẹ̀ ríru.
Táyà èèyàn bá lọ sókè tó ń ronú.
Kókè Téèyàn ń ronú, kò ń ṣe pé gbogbo olówó ni èé ronú, kò ń ṣe pé gbogbo tálíkà Ló ń ronú.
ló ń ronú.
Pẹ̀lú àlàyé, olówó mi ń bẹ, àfọwọ́fà ni. Níbi àfọwọ́fà ni pé kó lọ yá owó
kó fi máa ṣe business.
Kó máa fi ṣe business. Àwọn business tẹ́lòmíì ń ṣe kò máa ń pa ẹ̀. Wọ́n wá ròyìn business fún ni. Tí wọ́n bá dẹ̀ wá ròyìn nǹkan fún yàn, ọkàn rẹ̀ á mú bó ṣe fi sí ní ọba tí ò bá bá bẹ́ẹ̀ mọ́, ó máa ń fẹ̀jẹ̀ ríru ọ̀nà ibìkan nù.
A rò pé owó jóná, bo ni kóun gbé gbà.
Níbo ni kóun gbé gbà? Torí kò sí bí ó ṣe ṣe olójú oògùn tí mú alájẹsẹ́kù.
Ó lójú oògùn
tó máa mú alájẹsẹ́kù. Sórí bóyá wọ́n ti rí nǹkan mọ́ bí ọ́fíìsì wọn ni o, bóyá pé bákan ni o, tí wọ́n bẹ́ẹ̀ jẹ wọ́n lówó, bọ́kàn ọ̀bá rántí ọ̀kan rántí o.
Gbogbo wọn náà kọ́ ló máa
Ah, gbogbo àwọn alájẹsẹ́kù kọ́ lóògùn mú. Wọ́n rántí iṣẹ́ rí bí à ń fààyàn lágbájá, ẹ fún mi lówó mi, ẹ ṣe kinní yẹn, wọ́n máa ń fa ẹ̀jẹ̀ ríru wánu. Sórí ti tálíkà, ìkọjá àyè ó máa ń fà. Ẹlòmíì, ìyàwó ẹ̀ ó lè wà gẹ́gẹ́ bí ẹni pé ìyàwó òun ní kí ìyàwó rẹ̀ ọmọ kó má ṣe nǹkan tó fẹ́ fún un, kó má mí kanlẹ̀ tó bá ti délé. Ẹlòmíì ń bẹ lórí ọ̀rọ̀ ọkọ, kó jẹ́ pé kí ọkọ rẹ̀ kó má ṣe nǹkan tó fẹ́ fún un tó bá ti délé, ariwo pípa, gbogbo nǹkan ó máa ń fa ẹ̀jẹ̀ ríru. Nọ́mbà 2 nù. Sọ wá rí bàbá ń bá rí ibẹ̀, àṣàṣì ni. Kí ló ní mo wí? Gbogbo ẹ̀ pátá àṣàṣì ni. Sórí ẹni tí ó lẹ́jẹ̀ ríru kò ní gbádùn oorun. Kí ló ní mo wí? Ẹni tí ó ní ẹ̀jẹ̀ ríru kò ní gbádùn oorun. Ńgbọ̀ bá ti jẹ́ pé aago 12 lèèyàn ń jí, aago 1 lèèyàn ń jí, tí ò ro oorun sùn mọ́, dilẹ̀ ṣú, dilẹ̀ mọ́, tí àgbàlagbà ò ro oorun ọ̀sán sùn, Kò sígbà tí ò ní mọ̀lẹ́jẹ̀ rúru. Sọ wá rí nínú àṣàsí wọn á rí míì mọ́ bí àrò. Ẹ̀jẹ̀ ríru ìfa wèrè o, èèyàn ya wèrè o. Ẹ̀jẹ̀ ríru ìfa gbogbo nǹkan o, ìfa rọpárọsẹ̀. Ẹ̀jẹ̀ ríru yìí máa fa ẹ̀ńtẹ́yìn òyìnbó máa ń pè ní heart attack, àbí kí náà ń pè? Tájà èèyàn ọjà tẹ́mi ó lọ, tẹ́mi ó sì ó máa ń sí ẹ̀mí àyà jíjá. Kí ni wàá fà tẹlòmíì? Wọ́n á sọ fún pé lágbájá yẹn kéròkèrò wọnú ẹ̀mí ẹ̀, kọ́ máa rírì kúrì, wọ́n á fẹ́ lù ú. Àmọ́ wàá rò pé ah, ǹjẹ́ òun ò ní kú báyìí? Ǹjẹ́ ọmọ òun ò ní kú báyìí? Ǹjẹ́ ilé tó ń kọ́ yìí ò ní wó báyìí? Ǹjẹ́ dààmú ò ní bá wa báyìí? A wá máa rí bẹ́ẹ̀, a máa wò bẹ́ẹ̀, a máa rí bẹ́ẹ̀, a máa wò bẹ́ẹ̀, a wá máa níjàyà, a máa lẹ́jẹ̀ ríru. Ọmọ tibẹ̀ wá. Ọmọ máa ń fa tẹlòmíì, kọ́ máa lọ kẹ́gbẹ́kẹ́gbẹ́, kọ́ wá máa wá ọmọ, àbí kọ́ máa máa jalè, àbí kọ́ máa máa dáràn ní wọ́n ń fa tẹlòmíì. Tí bàbá ọmọ á wọ̀ lọ́hùn, ǹjẹ́ ọmọ òun yìí, ǹjẹ́ wọn ò ní pa báyìí? Ǹjẹ́ wọn ò ní mú ọmọ yìí báyìí? Ǹjẹ́ ọmọ yìí, ǹjẹ́ wọn ò ní padà pa báyìí? Àyà ìyá yẹn ọmọ wá já, àyà ìyá yẹn ọmọ wá já. Ìfẹ̀jẹ̀ ríru.
Tó bá tí irú nǹkan báyìí bá wá tiẹ̀ wá ṣẹlẹ̀, kí lọ́nà àbáyọ?
Ah, ọ̀nà àbáyọ pọ̀ o, ọ̀nà àbáyọ sì wà o, ṣùgbọ́n Ọlọ́run ló bá ọ̀nà àbáyọ sórí ọ̀rọ̀ àjò yìí. Wọ́n ní ara lóògùn, bàbá elégbò mọ́ ṣàgbére. Kí ni mo wí?
Ara lóògùn.
Ah, bàbá elégbò mọ́ ṣàgbére.
Kí ni jẹ́ bẹ́ẹ̀ bàbá?
Mo ṣeun. Sórí ńjọ́ míì, nǹkan aṣẹlòmíì, á kàn ló iṣẹ́ kan fún un, nǹkan yẹn ó dẹ̀ lọ. Ẹ dẹ̀ lò ó mẹ́wàá fẹ́lòmíì tí ò tiẹ̀ tí mú.
tí ò ní jẹ́,
Àbíkú ni àṣàsí ìmọ̀ solóògùn dèké. Ó wá dàbí kí mọ́tò bàjẹ́ sójú ọ̀nà. Tí wọ́n bá gbé mọkálíìkì débẹ̀, mọkálíìkì lè ní kì í ṣiṣẹ́ òun. Kàn níṣẹ́ rìwáyà ni. Rìwáyà lè débẹ̀ kó ló dìgbà wọ́n bá gbé máṣíìnì débẹ̀ káwọn tó mọ ibi táwọn ó tọwọ́ bọ̀ ń bẹ̀. Bọ́ ìgbésí ayé ọmọ ẹ̀dá ṣe rí nù. Ṣùgbọ́n náà àbáyọ ọbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ tó yẹ kéèyàn máa lò jù ní ẹ̀yọ́nú. Kí ni oní mo wí? Ẹ̀yọ́nú àti ẹ̀bẹ̀ àwọn àgbàlagbà pé kéèyàn má sì ṣe, ṣùgbọ́n kéèyàn náà má ṣàfọwọ́fà. Gbogbo ìyá kọ́ là á bú, gbogbo oníṣègùn kọ́ là á yájú sí, gbogbo wòlíì kọ́ là á ṣe sùkí ẹ̀. Ọlọ́run o, èèyàn ń bẹ lábẹ́ ilẹ̀ Ọlọ́run o, èèyàn ń bẹ lábẹ́ ilẹ̀ Ọlọ́run o. Oorun ni wọ́n kọ́kọ́ gbà lọ́wọ́ èèyàn. Ẹni tí ó bá ti ń sùn tó ń lálàá hánránhànrán bíi pé wọ́n fún un lọ́rùn lójú oorun, àṣàsí ni. Ẹni tó bá sùn tó ń lálàá tó ń jà lójú oorun, àṣàsí ni. Ẹni tó sùn tó ń réjò lójú oorun, àṣàsí ni. Ẹni tó sùn tí ń ṣe patí lójú oorun, àṣàsí ni. Ẹni tó sùn tí wọ́n ń lékì léégún lékì lójú oorun, àṣàsí ni. Ìwé àṣàsí lèèyàn wẹ̀ dànù. Kódà béèyàn ò sí ń bẹ̀, wọ́n tu àṣàsí ṣe bí wọ́n fẹ́ ẹni orí ẹni tí ń ṣàṣàsí sí èèyàn náà orí. Ṣùgbọ́n ẹni àṣàsí bá ń bẹ lára ẹ̀, ẹni tó bá mọ̀ pé wọ́n ń ṣàṣì òun, àṣàsí èpẹ́ kúrò lára ẹ̀. Ṣùgbọ́n ẹni àṣàsí bá ti mú tán yányán, yóò lẹ́nìkan kan ò ṣeun.
Irú wọn ló máa ní kò sáyé.
Ah, ẹni bá ní ò sáyé, bí ọ̀rọ̀ ọmọ olórin oníkéde kan, ó lẹ́ni bá ní ò sáyé, ayé tí ń ṣeun náà ló fi ní òsì, àwọn tó ń ṣeun náà ló ní òsì, àwọn tó ń yọ ayé ẹ̀ lẹ́nu yẹn náà ló ní òsì. Ta ni ó sọ pé òsáyé? Ayé ọmọ ayé, èèyàn ọmọ èèyàn, báyé bá ṣèèyàn táwọn alódòore gbétílé. Ìyẹn yé yín?
Bẹ́ẹ̀ni.
Odò ore wọn á ní ìgbétílé. Ńgbà tó jẹ́ pé omi etí ilé wọ́n ń dàgbẹ́ sí, wọ́n ń da kọ́tà sí, wọ́n bá wá débẹ̀, wọ́n á ní omi yóò tòrò bí omi oko àwọn nínú igbó. Ṣe bẹ́ẹ̀ ilẹ̀ ń ba omi inú ìdílé jẹ́? Èèyàn ló ń bomi etí ilé jẹ́.
Wọn á tún máa sọ wọn ní igi tó bá tọ́ kì í pẹ́ nígbó. Ta ní ń gé? Èèyàn ní ń gé igi tó tọ́. Ayé wa o, ayé wa o. Táyé bá dìyàn lójú tán, láìláìlàlà ọmọdàrà, ẹni tí àṣírí ìkà bá tójú ẹ̀ tú rí lẹ̀wù èèyàn bà.
Pé
Àṣeyàn ìyá kan bẹ́ ń jọ̀hún, ìyá Muyideen, ará ọ̀nà Ìsẹ́yìn bíi kinní kan ni wọ́n wá wá sí ọ̀dọ̀ wa lódò tá wá sunkún lé wa. Àwọn ìyá wa bá fún wọn, bọ̀dá wa bá fún un lé ọba sí kọ̀pẹ́ kò jìnnà, bùrọ́dà wa yẹn bá dọlọ́tí.
Ẹni tó fún lé.
Bẹ́ẹ̀ ni, torí kọ́ mọ́ bá a sanwó lé mọ́ ló fi sọkùnrin yẹn dọlọ́tí.
Òun kẹ̀ ló wá ràn lọ́wọ́ wá.
Àwọn wàá mọ̀ torí òní òkè, ọkọ mi o, ọkọ mi kìíní o, bọ̀dá wa kan wakọ̀ wakọ̀ wẹ̀ kákò báyìí olóòórùn òjò la ńjọ́ tí ń kà, ńjọ́ tàjẹ́ bá kà lẹ́mọ̀ pé Ọlọ́run má jẹ́ kéèyàn tẹ́ ní tìka o, Ọlọ́run má jẹ́ kéèyàn tẹ́ ní tìka o, Ọlọ́run má jẹ́ kéèyàn tẹ́ ní tìka o. Sọ wá rí ayé ń bá máa ṣe ìyáyọ wa máa ṣe ẹ̀lẹ́ o, kẹlẹ́ o, ẹ̀ṣẹ̀ òun o. Ìyá Muyideen àmọ́ wa ní ìyá Muyideen èèyàn ní gbogbo àwọn ará odò tẹ̀ ń gbọ́ báyìí. Ǹjọ́ ìyá Muyideen ọ̀ka ọmọ búrọ́dà mi kan wá wà lọ́dọ̀ mi, wọ́n wá ṣe kékeré, wọ́n bá mú wọ́n bá ṣe ọmọ ẹ̀ pẹ̀lú ọmọ tó ń gbàdúgbò wa. A bá ń lọ ilé ọdún ni wọ́n bá kí ọmọ mọ́lẹ̀, wọ́n bá fọmọ lóyún, ń bọ̀ ọmọdé Tàdé padà lọ́mọ bá ń bì là bá padà sí ni mo bá lọ kó wọn bá sá ṣe ń gbà wá ń fìyà jẹ ọmọ yẹn. Ìyá Muyideen bá ní ọmọ tí ó fún yàn lóyún la fìyà jẹ kíní kankan kan, ó sì gbókọ̀ mi nu Ọlọ́run. Ṣùgbọ́n tí àjò bá wà lára, ńjọ́ oníṣẹ́ ìbí bá ti lọ́wọ́ léèyàn báyìí, ńjọ́ náà ni àlè tí pẹ́pẹ́yẹ pa lẹ́yìn o, wọ́n fi ṣe èèwọ̀ ẹ̀ ní fọwọ́ kan o, tí wọ́n bá fọwọ́ kan yóò dẹlẹ́tẹ̀ o. Ọwọ́ á ní bí wọ́n á ṣe mú, ó ní bí wọ́n á ṣe mú, tí wọ́n bá wá mú, ọwọ́ á ní bí wọ́n á ṣe ṣe, wọ́n gbẹ́lẹ̀, wọ́n wá kó kọ ẹni ọmọ kọ̀ọ̀kan, ọmọ kọ̀ọ̀kan síbi ìyẹ́ kọ̀ọ̀kan, wọ́n wá sọ pé ó ní bí wọ́n ṣe ṣe, wọ́n wá ní mo ti pàlè lé ọmọ yìí o, mo ti pàlè lé fún oníṣẹ́ ibi, mo ti pàlè lé. Tí wọn ò bá ti ṣe é níbi ni o. Ìyá mélòó ló pàlè lé ọmọ ẹ̀ mọ́? Bàbá mélòó kí ló fi pàlè lé ọmọ ẹ̀? Ọmọ mi ń bẹ, àwọn nǹkan kan ń bẹ lára rẹ̀ tí wọ́n bá gbé e débi ajínigbé, wọn ó jù ú lẹ̀ ni. Wọ́n á ní wọn ìfọmọ rẹ̀ bọ́ rẹ̀, àbọ̀ gbọ́ bẹ́ẹ̀ rí. Ta ló ẹranko ó pàlè lẹ́yìn? Kí ni mo wí?
Ẹranko pàlè lẹ́yìn.
Ẹ̀yìn ẹ̀ tí pẹ́pẹ́yẹ bá yé kinní, èkejì ń jó ẹyin, pẹ́pẹ́yẹ bá di mẹ́jọ ní ó pàlè lé. Ìyẹ́ yẹn ẹ̀ wá ní mọbi tó ti wá. Ọlọ́run, Ọlọ́run ní agbára yìí oge, Ọlọ́run ní agbára yìí oge. Ìyẹ́ yẹn ní mọ bí ó ti wá níbi ara pẹ́pẹ́yẹ, yóò wá tú sórí ẹyin ẹ̀ kọ̀ọ̀kan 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 kọ̀ọ̀kan. Kọ̀ wá sí bátẹ́gùn ó sì fẹ́ tó.
Kò ní fẹ́ lọ.
Ejò sì ní débi ẹyin pẹ́pẹ́yẹ, torí tí pẹ́pẹ́yẹ bá fojú kan ejò, yóò gbà mú lórí báyìí, yóò gé wọ́n mọ wàṣẹ Ọlọ́run. Níbi ọba ti bábi tí pẹ́pẹ́yẹ àti ejò ti ń jà, ejò ó wé mọ́, òun náà máa wá ọrùn rẹ̀, wọ́n wá sí kò sí irú sísan tó lè san, kò ní dùn. Ejò ò lè san ẹlẹ́dẹ̀ náà kó dùn. Gbogbo àwọn nǹkan kan bẹ Ọlọ́run ti fi wọ́n ṣe àṣẹ àṣẹ àṣẹ. Ìyá tó bí ọmọ tí ó pa àlè lé, tí ó ṣáájò fún, ń gbò làyà rẹ̀ ò ní já, ń gbà ò làìjẹ rẹ̀ ò ní ru. Bàbá tó bímọ tí ò lo ájò ìfọ̀kànbalẹ̀ bíi pé káyé èèyàn máa ru, kó lo ṣẹ́ lórí rẹ̀, kó máa sun oorun kórun, kó ṣiṣẹ́ lórí rẹ̀, kó máa ṣe máa sùn, kó sùn dáadáa, kó fẹ́ sùn lálẹ́, kó fi ọṣẹ wẹ̀, kó wọwọ́ kọ́wọ́. Àìsáájò lára ní ń fẹ̀jẹ̀ rúru, ní ń fa hypertension, òun ló ń fa ikú ògìgì. Tá ni mo rí lágbájá lánàá? Ọ̀pọ̀lọpọ̀ ẹni ẹ rí lánàá kọ́ lẹ rí. Àwọn míì ti kú Nàìjíríà yìí tẹ́ mọ̀. Lọ àdúgbò wa yìí níṣẹ́, àwọn míì ti kú bẹ́ẹ̀ tá a mọ̀ rẹpẹtẹ. Ọlọ́run kó dáríjì wá. Bí ń pẹ̀lú mí bí kò jáde kúrò láyé, ẹ̀ ń kàn rí lọ́sàn-án ni. Ẹni ó ti kú tán, ẹni mọ́ ọlọ́mọdé akúkú ògìgì.
Ẹni tí ò róúnjẹ àárọ̀ jẹ, tí ò róúnjẹ ọ̀sán jẹ, kò ti kú tán. Ẹ́ ẹni tí ń jẹ́ mi àwọn aróko ogun, wọ́n lọ múṣu.
Wọ́n sún jẹ.
Á sun, á fepo sí àjẹ́ ń dájẹnu. Wọ́n bá ti dalẹ̀, á tẹ̀bà, ẹ̀fọ́, á fi jẹ́ àti sun tá tún sún.
Ẹ̀fọ́. Wọ́n máa ta nínú awẹ.
Awẹ àtijẹ́ tán.
Ó jẹ́ gúre ní bóyá ẹ̀fọ́ ni wọ́n á ṣe sí.
Ah! Iye oge àwọn ọbẹ̀ tó dùn lóko pọ̀ láyé. Nígbà tó bá rí ìsapá pẹ̀lú ẹ̀gúsí, tẹ rọra ṣe báyìí, tẹ bọ ìsápá yẹn tán, tẹ wá dẹ̀ ẹ̀gúsí sí, tẹ bá ti wá rí ìlùbọ́ láfún, tá rọra fi sí, tá ro tíjọ́ kejì, á ṣe níjọ́ a bá sọbẹ̀ ewédú lájàdá gbóná.
Alágbóná.
Àmàlà àdágbóná, àdágbóná, ẹ dà kéékèèké kéékèèké síbi ewédú, ẹ wá tepo díẹ̀ sí, ẹ fi iyọ̀ díẹ̀ sí, ẹ gbé
Ìyá mi àti ẹ̀tún wúrọ̀ ẹ bá wà fi magí díẹ̀ ṣe mọ̀ pé àwọn Èkó làwà, á lè jẹ kí á lè jẹ.
Ẹ̀yin ó tó máa ha pọ́ọ̀tù jẹ.
Wọ́n á tún bá wa fi iyọ̀ sí wọn, á wá hó dáadáa.
Ẹ ní ìṣe báyìí tó bá ti bímọ, èyìnbó ní ọmọ ìjọ fún yẹ rice, Rice.
Custard.
Èyí ò náà lẹ̀mí ogun ẹ̀yẹ́ ò ní lẹ́jẹ̀ rúru, ò ní lẹ́jẹ̀ rúru ńgbà tó jẹ́ pé táwọn ọmọ gan ń gbé wá bá ó ti ju ọjọ́ orí ẹ̀ lọ. Gbogbo nǹkan tí ń fẹ̀jẹ̀ rúru pọ̀ láyé.
Ah, ẹ̀yin ará lé.
Gbọ́ mi, ní tí ń fẹ́ ẹ̀jẹ̀ rúru, yèyé oge, ó ti jù bẹ́ẹ̀ lọ.
Ọmọ mi à ní, "Mummy, I want to eat." Wọ́n á lóun fẹ́ jẹ, kọ́ bóun ṣe spaghetti. Kán wá bóun fi, ẹlòmíì á lóun fẹ́ jẹ kí small chops. Ẹlòmíì á ní òun fẹ́ jẹ pizza. Wọ́n tí ìyá ìyá ò jẹ rí.
Ní Nàìjíríà yìí, yóò fi sáàdì, àti fi sáàdì ọkàn ìyá rẹ̀.
Sáàdì ọkàn ìyá rẹ̀.
Ìyá ò ní rí oorun sùn mọ́, ó ti fi sáàdì ẹ̀.
Ọmọ mi, Ọmọ mi.
ọ̀jẹ̀ sọ́ra. Ọmọ òun, ọmọ òun ní ó jókòó sí. Ọmọ, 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 ọmọ tí pa kíní kan.
Wọ́n ro àlàgbóná gidi.
Àní oúnjẹ, Oúnjẹ àmàlà lálẹ́.
ọkà, ọkà. Ọkà.
Ọba dàárọ̀ ọjọ́ kejì, ẹ dá kéékèèké, ẹ bu ọbẹ̀ ewédú tí ó gbé kaná fọ́mọ.
Wọ́n po tíì tó kí.
Èwo ni tí?
Ẹ wọ́n lè po tíì sí.
Àní kókó. Kọ́ wá kókó ògì, ògì, kó rárá pògì, kó ṣe tẹ́rẹ́tẹ́.
Kó wá kókó sí. Ìyẹn ti ń
Nígbà tó bá jẹ àmàlà tán báyìí, ó kàn gbé kókó sí ni. Ẹ gboko lọ kára ó balẹ̀.
Ah!
Ara balẹ̀ ní wọ̀. Nǹkan ṣùgbọ́n nísìnyí, ní táwọn ìyá ń kó sọ́kàn, ẹ bọ́mọ mi ó ṣe ṣe. Ọmọ mélòó ní lọ ilé ìwé tiwantiwa mọ́?
Ẹlòmíì ọmọ ẹ̀ á máa lọ ilé ìwé báyìí, ìjẹkújẹ tó kó sí ó tó ẹlòmíì bọ́ bọ́.
Ọ̀tọ̀ bọ̀ ọmọ méjì, owó school ọmọ, àwọn oníkiní school yẹn wọ́n sì gbọ́n, oníjìbìtì ni wọ́n. Láàárín ọdún kan wọ́n gbowó tó ẹ̀mẹ́ta sí. Ọba tó ṣe o, àníjọ́ kan báyìí, wọ́n ní ṣe.
Ìgbà wo lè jẹ wá ní rú?
Ń gbọ́ wá ṣe, ń gbọ́ tó dọ̀sẹ̀ kejì. Wọ́n kàn sinmi ọ̀sẹ̀ méjì.
Wọ́n kàn máa,
Wọ́n sinmi ọ̀sẹ̀ 2 láàárín ọdún ní o.
Wọ́n ní, tẹ bá délé, wọ́n á sọ lódò òyìnbó. Ẹ sọ pé, "Ìyá, bàbá, ẹ wá sanwó ilé ìwé wa." Àwọn á kọ fún wọn lódò òyìnbó, wọ́n fún wọn ìwé pélébé. Máa ọmọ bá ti ń délé bàbá.
Sórí tí bàbá bá wò bá ìyá àti ìyá, bàbá náà, ìyá náà kọ́kọ́ wò.
Àdádì wa bẹ́ẹ̀ rí nǹkan tọmọ yín.
Ẹ tó wá tọmọ, bàbá wa máa ní lọ́sẹ̀ kejì, ṣé bọ́lá àti sanwó kan.
Wọ́n ti pọ́sẹ̀ mẹ́ta.
Wọ́n ti pọ́sẹ̀ mẹ́ta.
Wọ́n ti ní mítà mú.
Wọ́n tó ẹ̀jẹ̀ jò ní rú.
Ìgbà wo
Ẹ ṣe wálé ìwé gbogbogbò tí kálukú ọmọ lọ, tí aṣọ rẹ̀ bá yá ń di ẹ bá bẹ́rẹ́ gan, ọba bẹ́rẹ́ gan, ẹ wọ́ òwú, ẹ fi tó.
Bàbá kò nídìí wọn gàn. Ṣé mo pẹ́ nísìnyí ilé ìwé, bó bá jẹ́ pé aládàáni ni, wọ́n ti kó aṣọ bíi márùn-ún. Wọ́n ti wá ṣe nǹkan láládàáni nísìnyí. Ọjọ́ kan, aṣọ kan ni, kò sí pé wá fòwú àtàbẹ́rẹ́ gan mọ́. Ọjọ́ kan, aṣọ kan, ọjọ́ kan, aṣọ kan. Ẹ̀jẹ̀ wá wá rú. Wọ́n tún wá ṣe mí débi pé ẹ̀ wá fẹ́ mú aṣọ ńgbà míì. Wọ́n ní ẹ pé bí December ṣe wà, wọ́n lá fẹ́ ṣe àpèjẹ ọpẹ ọdún fún àwọn ọmọ wẹ́wẹ́. Ìwọ tó wá ní bóyá kán dá ẹgbẹ̀rún márùn-ún márùn-ún. Ẹgbẹ̀rún márùn-ún márùn-ún yẹn, àwa mú aṣọ tuntun tó fẹ́ pààrọ̀. Àwa fún wọn lẹ́gbẹ̀rún márùn-ún yẹn. Ṣé rí ìyá tàbí bàbá bí ò bá ti rówó san fún yẹn, àwọn ataṣọ yẹn gan lẹ́gbẹ̀rún 10 tó bá wọlé again.
Ẹ̀jẹ̀ Ẹ̀jẹ̀ rúru náà wọ́n ń wá kí àwa là ń wẹ́jẹ̀ rúru fúnra wa.
Ẹ̀jẹ̀ rúru.
Mọ wẹ́jẹ̀ rúru.
Ẹ̀jẹ̀ rúru.
Ẹ bá wẹ́jẹ̀ rúru kéèyàn má kọjá yẹ.
Ṣé bó ti mọ̀?
Ṣé bó ti mọ̀? Bó bá jẹ́ pé àmàlà lórí jẹ́, bó jẹ́ ráìsì ó jẹ́, bó jẹ́ gàárì ni ó jẹ́. Gàárì náà tún jẹ́ gàárì. Láyé ìjọ́un wọn á lọ ata díẹ̀ báyìí, wọ́n á wá bu gàárì, wọ́n á bu epo sí, wọ́n ó bu ata sí, wọ́n ó yí fún wa. Wọ́n ní asáré máa jẹ. Àmọ́ wa ní pínlẹ̀ lẹ́yìn wa ní èkuru, èkuru ní.
Èkuru gan tó máa ń fèkuru tó mu gàárì. A ní à, mọ́mì mi tó fún wa lékuru tá a fi mu gàárì, a bá ti ṣe tá a gbá lé kéwú lọ́nu. Nígbà wa náà bá tún ṣe, nígbà míì tó bá dọwọ́ ìrọ̀lẹ́ tá a bá gboko lọ, a tún já ta bọ̀, tá a bá rólú, a ṣe. Ọmọ mélòó ní í ṣe bẹ́ẹ̀ mọ́? Ọmọ mélòó ní
Lẹ́kọ̀ọ́ gan ẹ̀túrẹ́ èso, ìrèké, ọsàn, táńjálò,
ọsàn, gbogbo oyún tá a padà sí mọ́, ẹ jẹ́ á padà, ẹ jẹ́ á padà ká máa dáko, ẹ jẹ́ á padà ká máa tọ́mọ. Ẹ má jà ṣe bí nǹkan kan la fi wọ́n fi bí àwa. Kí kálukú ó lóko ẹ̀fọ́, ẹ lóko ẹ̀gúsí, ẹ lóko ewédú, ẹ má kọjá mọ́ ṣe.
àwọn ò fẹ́ kọ́mọ àwọn jẹ̀yà táwọn jẹ
Ẹ má wá sọ pé ẹ sáfẹ́ ṣe, ẹ sáfẹ́ là lóòjọ́ yìí sá.
Ẹ̀mí ìfẹ́ kọ́mọ mi jẹ̀yà tí mo jẹ ni.
Wọ́n wo ní òní jìyà ẹ̀jẹ̀ ríru tí ó ní náà ló ti ní o. Ọ̀pọ̀lọpọ̀ àfọwọ́fà ní fẹ́ jẹ rúru, èmi ò ní tàn yín. Wọ́n bá lẹ́jẹ̀ rúru, wọ́n bá ṣe pé kíní, ọba ti kọ́rọ̀ sọ́kàn, ẹni tí ọba rórun sùn yóò lẹ́jẹ̀ rúru. Ẹni tí ń làlákàlà yóò lẹ́jẹ̀ rúru. Ẹni ejò ń lé àfọwọ́fà wà ń bẹ, àkóbá wà ń bẹ, àfọwọ́fà ló wá pọ̀ jù. Àfọwọ́fà àdìmọ́kàn.
Ọwọ́ mi ò tó máa fi
Òdìjọ́ mẹ́jọ ni yóò gbé.
Ẹ̀yin aráalé, ẹ wò ó náà láti gbọ́ yẹn, wọ́n ní í ṣe bó ti mọ ẹlẹ́wà ṣàpọ̀n. Ọ̀rẹ́ mi wọ gíní, èmi náà fẹ́ wọ gíní. Ọ̀rẹ́ mi lo góòdù. Ah! Ìkómọ bàbá Síkírà yẹn, òpíàn lọ pé pẹ̀lú dàmásì. Ò ní lọ gbowó lápò, gbowó gúrúmì. Ẹ wá ṣe patí tán, oge gbére gbére gbé. Ṣáwọn tó yáwó lọ́wọ́ ò ní gbowó. Ẹ̀jẹ̀ ríru ló ń kan lẹ́tà sí. Wọ́n láfọwọ́fà pọ̀ ẹ̀jù àwọn tó ń fi ń ṣe lọ. Ẹ jẹ́ a jọ̀ọ́, ẹ jẹ́ ká máa monitor ìrìn àjò wa. Nǹkan tó bá ti ká mọ́ wa lọ́wọ́, ẹ jẹ́ a ṣe. Ẹ má jẹ́ a máa mú nǹkan látòbí tó ṣe. Wọ́n ní iye ẹ jẹ́ a ti bí pẹlẹbẹ ká ti kíyèsí òògùn. Èyí ni a sọ lórí ìtọ̀rọ̀ tẹ̀jẹ̀ ríru. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá sùn dáadáa, ejò ń lé ẹni, eégún ń lé ẹni, kíní kan ń lé ẹni, ìwọ ló lélẹ̀, ìwọ ló ń lélẹ̀, èyí tó yẹ kó fi sùn lóru, àlákàlà ló fi la. Ó wá wá jí lára ẹja rí a wá ga tó yìí, ó dẹ̀ tún máa lọ ibi iṣẹ́. Kọ lẹ́tà sí ẹ̀jẹ̀ ríru. Ẹ̀jẹ̀ ríru dẹ̀ lélẹ̀, ó lead sí hypertension. Tó bá wá ṣàkíyèsí wípé títí o ṣe pé bóyá o jẹ̀yàn lówó o, tí o ṣe pé bóyá o yáwó o, o kó nǹkan sọ́kàn, ṣùgbọ́n o ṣàkíyèsí pé ò kí ń rórun sùn. Pé tó bá ti sùn lọ́wọ́ alẹ́, bóyá kọ̀ bí aago 7 oorun á ti kùn ẹ́, ó bá dágo kan báyìí, wà wá jí, wà wá máa ka bíríìjì, wà máa ka ago. Kàn sí bàbá àlùbáríkà Wọ̀bìdànù nílùú Ìgbòdú, ó níbi tó ń ṣe kíni, tó ń gbèrú tì yín, ó níbi tó ń gbé kà. Kàn sí wọn, ẹ wà ní Ìgbòdú, ibikíbi tí ẹ bá ti ń bọ̀. Ẹ make sure pé ẹ dé Ìkòròdú Garage, mọ́tò tó ń lọ sí Ìjẹ̀dẹ̀, bọ́lẹ̀ ní Gbódú Junction. Kẹ́ dọ́dọ̀ bàbá àlùbáríkà tàbí kẹ́ ẹ pè 08023829492, 08023829492. Ire o, ire lójú owó rí.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.